Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run ọba tó.
Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í gbámọ́ sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé ti yan orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbọ́ ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Pálágẹmọ rèé, adájọ́ òní égbèje, aṣọ gẹ́rẹ́. Ẹ má lè dágẹ̀rẹ́ à, èmi àdébí tí mo rí rè o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní kú wẹ́wẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Fantastic name. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ tún Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ mọ̀ tún mọ Ọmọlúkà. Ọmọlúkà, ọmọ lóríire, ọmọ tó yàn, ọmọ tó yanjú, ọmọ àyìyẹ, ọmọ dáadáa, successful child. That is the meaning of Ọmọlúkà. Ọmọlúkà yín rèé. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá, ẹ̀yin olóríire àbúrò mi pátápátá, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin tẹ́jọ́gà fún mi, ẹ̀yin tẹ́ já síwájú, àtẹ̀yin tẹ́ tí ẹ̀ tún tẹ̀lé wa, sáfẹ́ láwọn tí ń tẹ̀lé wa, àwa ń tẹ̀lé yẹn ni. Ọmọlúkà o. Gbogbo yín ni mo kí, mo sọ pé ẹ kú dédé àsìkò yìí. Ọ̀nà mẹ́ta náà ti ń wò wá ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Wọ́n wò wá ní Facebook, wọ́n wò wá ní YouTube, wọ́n wò wá ní TikTok. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní YouTube, ihun tẹ́ ẹ máa ṣe fún mi ni pé ẹ bá mi máa comment, ẹ máa like program yẹn, kẹ́ ẹ dẹ̀ máa bá mi share ẹ share ẹ sáwọn group. Ẹ jẹ́ kí n tá a fẹ́ sọ lẹ́nu, ẹ jẹ́ kó jáde, because it is very very important. It's a vital information tí gbogbo èèyàn gbọ́dọ̀ gbọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, the same thing náà ni. Ẹ fẹ́ràn program yẹn ni pé ẹ máa like ẹ, ẹ share ẹ, kẹ́ ẹ dẹ̀ follow page Ọmọlúkà Great TV, ẹ follow ẹ. The same, ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà ní TikTok, kí ló dé? Ẹ̀yin TikTok, ó dàbí pé ẹ wálé ní ẹ̀yin lẹ́dẹ̀ máa ń wájú tẹ́lẹ̀ o. Ẹ wá, ẹ wálé, ẹ wálé. Tẹ́ ẹ bá ti ń darapọ̀, ẹ máa bá mi like program yẹn. Mo ti sọ many times, a single person can give 1,000 likes ní TikTok. Kò dàbí ti YouTube tó jẹ́ pé like kan péré ló lè give, kò dàbí ti Facebook, like kan péré ló lè give. But ní YouTube, ní TikTok, èèyàn kan ó lè fún mi ní 1,000 likes, wàá kàn máa tẹ̀ lọ ní ó lọ nìyẹn. So Ọlọ́run àpò gbogbo yín lé. Ẹ jẹ́ ká kàn lọ àgbà bí ètò. Èmi náà ni mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, ọmọ òkúrókòrò ológun sá àti pákìrìkìrì lọ́tọ̀, ọmọ ojúlógún kàdúgbà kàkéjà, ọmọ akóyá bọ́tà máa mú kàràbà lọ́sẹ̀ ní máa mú kàrà wúlọ. Ọmọ ṣàkókò yìgbó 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 ẹkùn òṣọ́kọ̀ Èkìtì ṣọ́kọ̀ Àkókò. Bàbá Èkìtì ti ń jí sòrò ni ó ní mo sọ pé mo ṣọ́kọ̀ Èkìtì ṣọ́kọ̀ Àkókò, má ṣọ́kọ̀ Èkìtì ṣọ́kọ̀ Àkókò, oríkì wa ni. Ọmọ ojúlógún kàdúgbà kàkéjà, ọmọ arógun má sa, ọmọ alógun má sojú, ọmọ ògìdá ògùn mọ gàràrà yàrá jẹ bí olóko. Oríkì mi yẹn máa ń bá àwọn èèyàn lọ́wọ́. Bàbá Èkìtì nígbà tó sọ pé òkè ìyá ẹran jẹ bí olóko, ọmọ lúkà èyí mọ̀ sá fún ọ náà ni màá má sá. Bó o bá ti ṣe tí màá fi ya ẹ jẹ, mi ní sè ní ya ẹ jẹ. Adùn bá rìn mọ́ tòsí là wa. Á pọn ilé, á yẹ ẹ sí bó ti tó àti bó ti yẹ. Àwa ò dẹ̀ ní dúró sábẹ́ ẹ̀ka kan. Mi ní pamọ́ sábẹ́ ẹ̀ka kan, máa sòótọ́ fún ẹ bó ṣe rí. Mi ò ní torí tí mo fẹ́ jẹ tàbí tí mo fẹ́ rí, àǹfààní tí mo fẹ́ rí, kí wá bá tí mo fẹ́ jẹ́ kí n bàjẹ́. Rárá, Ọlọ́run ò kọ́ èmi bẹ́ẹ̀. Ọ̀nà tọ́lọ́run dẹ̀ fi po ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Mo ti tẹnu mọ́ many times, mo ní nínú ìrìn àjò Yorùbá Nation yìí, oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run fi pe oníkálukú. Ọlọ́run pe àwọn kan wá, wọ́n dúró lórí òtítọ́. Ọlọ́run pe àwọn kan wá, wọ́n wá orúkọ wá bẹ̀. Ọlọ́run pe àwọn kan, ìtafẹ́jẹ náà wá wá bẹ̀, wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀. Àwa kan dẹ̀ wá, Ọlọ́run pè wá, bàbá débẹ̀, tó fi tinú tọkàn tó fi ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló wà tó lè rí. O lè rí orúkọ, wàá rí. Ó dàbí ẹni tó wówó lọ tó pàdé iyì lọ́nà ní kí ló tún wá? Òun lọ̀rọ̀ tèmi. Mo ń wówó lọ, mo pàdé iyì lọ́nà, kí ni mo tún wá? Ọlọ́run ti ṣe ìtọ́lọ́run bá dẹ̀ ti ṣe àṣepé ni. Ọlọ́run ò kì í ṣiṣẹ́ ẹ̀ lábọ̀. That is why we call him God of perfection, God of perfection. Ẹ̀yin TikTok, ẹ̀ wá lè ní o. Ó dàbí ẹni pé àwọn Facebook ni mo wọ́n ya padé ní lónìí ní rẹ́kẹrẹ́kẹ́. Inú mi dẹ̀ ń dùn. God will bless you. Thank you. Now let us go straight to the point. Ọ̀rọ̀ tí mo torí ẹ̀ wá, ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá méjì kan ni. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá méjì kan ni tí a lè sọ yí pé ìtàn àwọn méjèèjì ó fẹ́ jọra. Tálẹ̀ làwọn méjèèjì tí mò ń sọ? Mò ń sọ nípa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami Mọ̀jàsọ́lá one, òòṣà fúnra ẹ̀. Mò ń sọ nípa ẹ̀. Mò ń sọ nípa Musiliu Akínsànyà tí gbogbo èèyàn ń pè ní MC Olúọmọ. Sẹ́rí nínú ìrìn àjò ẹ̀dá láyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé Ibi kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, òun ni wọ́n máa ń dúró sí. Màá jíṣẹ́ Sunday Ìgbòho, màá jíṣẹ́ fún yín lẹ́nu. Ẹ má kánjú, ẹ ṣàbẹ̀ mi pin káwọn èèyàn gbọ́ iṣẹ́ tó gbé rán mi, màá jẹ́ fún yín. Ṣé rí, tẹ́ ẹ bá wo ìrìn àjò àwọn méjèèjì, ẹ rí i pé ó fẹ́ jọra. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn méjèèjì lọ máa tàpátá dìde. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ ẹni tó ń pè ní ìyà rí. Àwọn méjèèjì ni wọ́n mọ ìtàn pè ní pé kí èèyàn jí kó má ní àgbẹ́kẹ̀lé ní tó máa jẹ. Àwọn méjèèjì, gẹ́gẹ́ bí ìtàn àwọn méjèèjì tá a gbọ́, wọ́n jọ dàgbà lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Wọ́n èyí sọmọ ìlú kan, wọn ò dẹ̀ gbé nílùú kan, ṣùgbọ́n ìtàn àwọn méjèèjì jọra. Àwọn méjèèjì dẹ̀ rèé, wọ́n jẹ́ ojúlówó ọmọ full blooded Yorùbá. Tí bá sọ pé full blooded Yorùbá, ọ̀rọ̀ mi yé yín. Kì í ṣe pé ìyá ẹ jẹ́ Ìgbò, ọmọ ẹ bàbá jẹ́ Yorùbá, tàbí bàbá jẹ́ Ìgbò, ọmọ jẹ́ Yorùbá, rárá. Àwọn méjèèjì, they were full blooded Yorùbá. Ojúlówó ọmọ Yorùbá ni wọ́n, tí ò ní takòtakò, tí ò ní bákan ẹja bákan nú. Àwọn méjèèjì, wọ́n ní kinní kan tí wọ́n tún fi jọra: ìgboyà. Àwọn méjèèjì ní tán pè ní ìgboyà, boldness. Ọlọ́run fi kẹ́ wọn. Ẹ̀yin tí Facebook, ẹ pín mọ́, ẹ bá mi pín message yìí, máa deliver ẹ̀ fún yín. Èyí tí olóyè Sunday ọmọ Adéyẹmọ tó fi rán mi, máa jẹ́ fún yín. Èyí tí Musiliu Akínsànyà tó sọ tí mo tẹ̀ tí ò kì í ṣe pé ó fi rán mi, ṣùgbọ́n tí màá sọ fún yín, màá tún deliver ẹ̀ fún yín lẹ́nu. Ẹ̀yin ni kẹ́ ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àlàyé tí màá ṣe fún yín. Now, tẹ́ bá wá wo ohun tí mò ń gbìyànjú láti sọ, Ọlọ́run dá ẹ̀mí àwọn méjèèjì sí. Tẹ́ bá wo àwọn méjèèjì, ẹ rí i pé àwọn méjèèjì ń la ewu kọjá. Yorùbá dẹ̀ ní ewu iná ò kì í pàwòdì. Àtọ̀tún àtòsì, wọ́n jọ la ewu kọjá ni, ojú wọn jọ rí nǹkan ni. Ṣùgbọ́n nígbà tó wá dé ìkóríta kan, ẹ rí i pé ọ̀nà wọn ó wá yà, ó pín, ó yàtọ̀ síra. Ìkan pinnu pé ibi ni mo fẹ́ gbà, ìkejì pinnu pé ibi ni mo fẹ́ gbà. Èyí tó pinnu pé ọ̀tún lòun fẹ́ gbà, ó jókòó ro àròjinlẹ̀. Ó ní ìyà tó jẹ ìran mi yìí máa pọ̀ o, ìwọ̀sí tó kún ìran mi, ìran Yorùbá yìí máa pọ̀ o, ẹ̀gbin oníyọ̀rọ̀ táwọn àjèjì àtọ̀húnrìnwá fi ń kun ìran Yorùbá yìí, wọ́n máa pọ̀ o. Ọ̀rọ̀ yìí bá a lẹ́kùn fún, ọ̀rọ̀ yìí bà á lọ́kàn jẹ́. Ó ti ń rò ó, ó ti ń rò ó, ó ti ń rò ó. Ẹ má sì mí gbọ́ o. Àtọ̀tún àtòsì, àwọn méjèèjì náà jọ tọ ipasẹ̀ olóṣèlú. Kò sáwọn méjèèjì tí ó ṣòṣèlú. Ìkíní tọ ipasẹ̀ olóṣèlú kan, ìkejì tọ ipasẹ̀ olóṣèlú kan. Àwọn méjèèjì jọ rìn ni. Ṣùgbọ́n nígbà tó dé ìkóríta kan, ẹ̀kọ́ fojú mímu hàn. Ọlọ́run fi àṣírí hàn fún gbogbo ènìyàn pé àwọn méjèèjì yóò bí ẹni ìṣe rírè gbélé ìṣe rírè. Ó níbi tí mò ń lọ, ẹ farabalẹ̀, máa tú débi gẹ́ fún yín. Ìkan wá ronú, ó ní ìyà tó jẹ ìran Yorùbá yìí máa pọ̀. Ó ní ìwọ̀sí pọ̀. Ó ní ìní gbàrú rẹ̀ bí ìtì ẹ̀ lè dájà ìjà, ìtì ẹ̀ sa ipá mi, káyé ó tiẹ̀ rí i pé mo sa ipá mi. Tó bá jíyàn gbé l'Ondo State, tó bá dìde tó ní òun fẹ́ wá jà l'Ondo State, àwọn tí òye ò bá yé, wọn á ní ó kọjá yìí ẹ̀. Àwọn tó yẹ òye, wọn ló kọjá yìí ẹ̀ pé láti Ọ̀yọ́ State, wọ́n ní kí ló wá ṣe l'Ondo State, ṣe bóńdó náà ti jíyàn gbé. Ṣùgbọ́n ẹni tó bá ní àròjinlẹ̀ á mọ̀ yín pé ọ̀rọ̀ tí èyí èkejì ń sọ, á mọ̀ yín pé ọ̀rọ̀ yìí ò kì í ṣe ọ̀rọ̀ Ọ̀yọ́, kì í sọ̀rọ̀ Ìjẹ̀ṣà, kì í sọ̀rọ̀ Ẹ̀gbá, kì í sọ̀rọ̀ Àwórì, kì í sọ̀rọ̀ Ìgbómìnà, ọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni. Torí pé kí ni? Ohun tó bá dé bá ojú, ó dé bá gbogbo ara. Now, Ìgbòho lọmọkùnrin yẹn ń jẹ́ òtí gbogbo yín ti mọ̀. Ó dìde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo lọ́tún lọ́sì, ó fi comfort zone ẹ̀, ìyẹn ibi tó ti lè pàṣẹ kówó dé anytime, kówó dẹ̀ wọlé. Ṣẹ́rí ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin afibisú olóore, ìka ènìyàn, tẹ wá dúró, tẹ ní God, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ àsọ àkóbákùngbé ọ̀rọ̀ sí Sunday ọmọ Adéyẹmọ. Ẹ ṣe àwọn ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá. Kí ni mo sọ? Ẹ ṣe ìran Yorùbá tí Ọlọ́run dẹ̀ máa dá yín lẹ́jọ́. Mò ń bọ̀. Sunday ọmọ Adéyẹmọ dìde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní jà, ó tiraka, ó ṣe takuntakun, ó bẹ̀rẹ̀ sí ní kéde, ẹ má pa wá mọ́, ẹ má fìyà yìí jẹ wá mọ́. Nígbà tó tó àkókò, ó gbé iṣẹ́ yìí, ó gbé kúrò nílùú Ọ̀yọ́ nìkan. I'm talking of Ọ̀yọ́ State, not Ọ̀yọ́ town. Ó gbé kúrò lọ́yọ́ State, ó bẹ̀rẹ̀ sí ní káàkiri ilẹ̀ Yorùbá, ó wàásù fún wọn, ẹ wá ọmọ Yorùbá, ṣé ó yẹ kí irú ìyà bí eléyìí jẹ àwa ọmọ Yorùbá ni? Ṣé ó yẹ kí àwa ọmọ Yorùbá ká jẹ́ ẹlẹ́ran ká má rè egun jẹ ni? Ṣé ó yẹ káwa ọmọ Yorùbá tá a jí aláṣọ ká má rà kìsà ni? Then kí ni nǹkan tó lé nínú káwa fúnra wa dúró, ọrọ̀ ajé wa ká máa fi tún àyè ara wa ṣe? Security tí Nàìjíríà fẹ́ tó fún wa, káwa fúnra wa provide security fúnra wa. Ó wá rọ àròjinlẹ̀ yìí, ó gbé iṣẹ́ yẹn, ó gbèrú. Àwọn tí wọ́n jẹ́ professors wọ́n wà nílẹ̀ Yorùbá o. Àwọn tó jẹ́ amòfin tí wọ́n mọ̀ nínú òfin, tó ka ìfún àtẹ̀dọ̀ òfin, tó mọ̀ wípé under international law kò sí nǹkan tó burú pé kéèyàn jà fún òmìnira àwọn ẹ̀yà ẹ̀, self determination. Wọ́n mọ̀ wípé kò ń ṣe ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. Àwọn ka ìwé, wọn ka òfin, ṣùgbọ́n torí ìjẹkújẹ, nítorí ìwà wọ̀bílíkì wọ̀bìà, ìwà mọ́tara ẹni nìkan tó wà lára wọn, they are not ready to take any action. Sunday ọmọ Adéyẹmọ àtọwọn àtàìkàwé ṣùgbọ́n tó ka ọpọlọ, mo ó gba ẹnu mi láti sọ pé ọpọlọ tó wà lórí Sunday ọmọ Adéyẹmọ ó ju ti professor 10 kan pa professor 10 papọ̀, ó jù lọ. I am not here to insult the academicians or the professors. I am not here to disrespect any one of you, but I am saying the reality. Torí ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ka ìwé, lẹ mọ̀ ìwé, lẹ mọ̀ ìfún àtẹ̀dọ́ ohun tó ń ṣẹlẹ̀. Majority yìí ni wọ́n ń jí gbé, ṣùgbọ́n ọ̀tọ̀ lẹni tọ́lọ́run fi lé lọ́wọ́. Ẹni tọ́lọ́run fi lé lọ́wọ́ ló ń ṣe é, òun ni Sunday ọmọ Adéyẹmọ. Òun ló dìde tó sọ wípé enough is enough. Sunday jáde, akọ́kọ́ ṣe rally ti Ìbàdàn, ayé gbọ́ ọ̀hún mọ̀, ilẹ̀ kún, gbogbo ẹ̀ dùn, àwọn èèyàn jáde. A kúrò nìbàdàn, wá sọ́ṣogbo, àtúnṣe lọ́ṣogbo, èrò lọ́ra dídùn. A kúrò lọ́ṣogbo, a wá sí Ondo State, gbogbo ẹ̀ lọ bí ọlá Ọlọ́run, èrò lọ bí ọlá Ọlọ́run. A shut Àkúrẹ́ lọ́jọ́ yẹn, a shut ẹ̀ down, kò sí àwọn èèyàn ráyè ṣiṣẹ́. Àkúrẹ́ gan mọ̀ kan ṣọdún, kò sí political rally tó tó èrò tó jáde lọ́jọ́ náà lọ́hùn. Fídíò ẹ̀ wà. A kúrò l'Ondo State, a kọjá sẹ́kìtì, tèkìtì tún wá kọjá àfẹnusọ. Aṣelógún ó wá tó àkókò tó yẹ ká lọ sẹ́kọ̀ọ́, ogun dìde, ọ̀tẹ̀ dìde. Ẹ má gbàgbé pé ìtàn àwọn méjì ni mò ń bá bọ̀. Lára àwọn méjèèjì, mo sọ fún yín, mo ní àwọn méjèèjì náà jọ tẹ̀lé olóṣèlú o. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, ìkan pa etí ẹ̀, ó padà wá ló rántí pé ìran mi leléyìí, tí mi ò bá dìde nítorí ìran mi yìí, ó léwu. Sunday ọmọ Adéyẹmọ ni o, ó dìde nígbà tó tó àkókò. Òun ní Yorùbá ṣe ń pa òwe, ó ní ẹni tó bá ta ara ilé ẹ̀ lọ́pọ̀ Kò lè ríra lọ́wọ́n, ó lè ríra lọ́wọ́n. Ẹ̀yin TikTok, ẹ bá mi pín program. God will bless you. Mo rọ́wọ́ yín. YouTube, ẹ máa bá mi pín, kẹ́dẹ̀ máa subscribe. Tó o bá ṣẹ̀ṣẹ̀ ń dé, subscribe síbẹ̀. God will bless you. I'm just coming, mi ò tí ì bẹ̀rẹ̀ ètò. Èkejì òun ni Musiliu Akínsànyà tí gbogbo èèyàn pè ní MC Olúọmọ. MC Olúọmọ, ó wà lára àwọn tó sọ pé rárá, Sunday Igboho ò lè wá sèkó, ò lè ṣe rally lẹ́kọ̀ọ́. Kì í dẹ̀ ń ṣe fault ẹ̀. Ìtòhún yàn ní láti tẹ̀lé olóṣèlú, kò padà lẹ́yìn olóṣèlú, kó dúró lórí ẹsẹ̀ ẹ̀, kóun náà ro ibi tó ti ń bọ̀, kó ro ìyà tó ti ń jẹ bọ̀, kọ́lọ́hún tó ṣílẹ̀kùn àánú fún, bó ṣe ṣílẹ̀kùn àánú fún ẹnì kejì ẹ̀ náà tó ń pè ní Sunday ọmọ Adéyẹmọ, kóun náà dìde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ kí eléyìí sọ̀rọ̀ àsọdùn. Tó bá jẹ́ wípé Sunday Adéyẹmọ àti MC Olúọmọ, káwọn méjèèjì lọ́jọ́ ṣe bí eléyìí lórí ọ̀rọ̀ Yorùbá, ah ah, by now ó níbi tá a ti máa bá ìrìn àjò yẹn, tá a ti máa bá dé. Ìdí ni wípé àtọ̀tún àtòsì ni wọ́n ní kinní kan tí Ọlọ́run pè ní orí ọ̀fẹ́. They have that grace with them. Orí ọ̀fẹ́ yẹn, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fáwọn méjèèjì ni, ṣùgbọ́n oníkálukú wọn lo tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹnìkan lo tiẹ̀ lọ́nà tí bí, ẹ̀kejì lo tiẹ̀ lọ́nà tí bí. Gbogbo wọn náà lórí ọ̀fẹ́ yẹn. That grace is with them. Kò sí tó bá fọwọ́ bà, Ọlọ́run máa jẹ́ kó jẹ́ fún wọn. Kò síbi tí wọ́n bá wọ̀, respect is there, is awaiting them. That respect, that honour. Kò sí ibi tí wọ́n bá kí ẹsẹ̀ bọ̀, honour yẹn ó dúró dè wọ́n. Àwọn méjèèjì lè má close, wọ́n lè má sún mọ́ra, ṣùgbọ́n wọ́n yan ìrìn àjò wọn, wọ́n yan lọ́tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ò jọ yan papọ̀. Wọ́n jọ rìn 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 rìn. Nígbà tó tó àkókò kan, oníkálukú wọn decide pé bí mo ṣe fẹ́ ṣe tèmi rè, bí mo ṣe fẹ́ ṣe tèmi rè. Ṣùgbọ́n tá a bá wá ní ká wá gbé ọ̀rọ̀ náà, ká wá gbé yẹ̀wò, ẹ rí i wípé ọ̀tọ̀ lẹni tọ́lọ́run pè, ọ̀tọ̀ lẹni tó pera ẹ̀. Sunday ọmọ Adéyẹmọ, mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ wá jẹ́ kí n fi ọ̀dọ̀ Sunday Ìgbòho lẹ̀ sí i. Mo ń bọ̀, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ó rán mi níṣẹ́ sí yín o, mo dẹ̀ ń bọ̀ wá jíṣẹ́ yẹn. Ẹ jẹ́ kí n padà lọ sọ́dọ̀ ẹni ìkejì. Tádẹ̀ lẹ́nì kejì yẹn, MC Olúọmọ ni. Ṣe rí, there are some things tí mo rí lára àwọn méjèèjì tó jẹ́ pé ọmọ Yorùbá tó bá ní àròjinlẹ̀, tó bá study àwọn méjèèjì yẹn, wàá mọ̀ yìí pé bá òkú ìṣe òtán. Ẹ gbọ́ òyìnbó mi, òyìnbó tí mò ń sọ yẹ, ẹ gbọ́, bí a òkú ìṣe òtán. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó ní àròjinlẹ̀, wo àwọn méjèèjì, wàá rí i wípé òtítọ́ ni òwe Yorùbá tó sọ yìí pé tá ò bá kú, a máa jẹran tó ju erin lọ. Ẹ gbọ́ ìtàn ìkíní, ẹ gbọ́ ìtàn ìkejì. Sunday Igboho sọ débi pé ní bàbá òun ò rí owó tó òun lọ sùkúl. Nígbà ó dé stage kan, òun jáde, ṣùgbọ́n gbogbo ohun tí bàbá tó bí lọ́mọ ò lè dáṣe lọ́jọ́ náà lọ́hùn. Ẹ wo Sunday ọmọ Adéyẹmọ, àrà tó máa ń wù ló máa ń dá kó tó di kó gbé ọ̀rọ̀ Yorùbá sórí. Owó tó wù ló ná, Ọlọ́run tó wá fi iyì, ó tún fi kẹ́. Kò sí gbogbo àwọn tí ń ṣeré eré ìta, eré orí ìtàgé ni o, gbogbo àwọn onífíìmù, gbogbo àwọn eléré fújì, gbogbo wọn náà pọ́n Sunday Ìgbòho lé. Tó bá rí tó yọ lókè báyìí, wọ́n á forí bọnu ní Sunday Ìgbòho yọ lókè, owó yọ, owó ti dé, à gbogbo ẹgbẹ́ ẹ fọkàn balẹ̀, kòkó wa ti so. Wọ́n forí bẹ́nu níbi tí Ọlọ́run wá kẹ́dé. Kò ní kọ́lẹ̀kùn ọ́fíìsì gómìnà kí Sunday Ìgbòho tó wọlé. Tó bá gbọ́ pé Sunday Ìgbòho ń bọ̀, gómìnà fúnra rẹ̀ á ti máa pàṣẹ pé ẹ ṣílẹ̀kùn, ẹ bá mi gáìdì ẹ̀ wọnú ilé. Iyì tí Ọlọ́run gbé fún pẹ̀lú pé kò lọ skul. Bá òkú ìṣe òmàdẹ̀ tán. Ẹwẹ́ MC Olúọmọ, ó sọ débi pé lòun ṣalábàárù.
Ó ṣe alábàárù, ó bá yàn ru ẹrù gbowó aláàárù. Ó ṣe lébìrà, ó lóun jẹ ìyà. Nígbà tí ò sí nǹkan tóun lè ṣe mọ́, lòun rọra drop ọ̀rọ̀ school. Mo gbọ́ nínú ìtàn tóun fúnra ẹ̀ sọ jáde lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ gbé bó ṣe ń ṣe dé, torí mo sọ, mo ní àwọn méjèèjì wọ́n gbé kinní kan dání, orí ọ̀fẹ́ náà pé grace. Ọlọ́run mú ìtàn ìgbé ayé MC ẹ̀, ó yí padà. Ẹ̀yin lẹ́pàá mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ tàm sí ẹ̀. Bóyá o ọ̀nà ìbàjẹ́ ló fi àtẹ́ni ẹ̀ ní o tàbọ́nà tó dáa, that is your own cup of tea. All I know is that àwọn méjèèjì wọ́n struggle láti gbé ayé, Ọlọ́run dẹ̀ bá wọn fò tẹ̀lé. Wọ́n tiraka, wọ́n ní orí lẹja fi ń la ibú já. Àwọn méjèèjì forí la ikú, wọ́n forí la ìdààmú, wọ́n forí la wàhálà, wọ́n dẹ̀ já gbangba. Look at MC, kò kàwé, ṣùgbọ́n a ti ráwọn ọmọ ẹ̀ tó ti lọ sí yunifásitì ní Amẹ́ríkà. Ọlọ́run bless ẹ̀ débi wípé yìí tó fẹ́ ló ń jẹ. Ó ra mọ́tò, ó gbé tọrẹ fáwọn èèyàn. Ilé tó wù ló ń kọ́, àrà tó wù ló ń dá. Tó bá yọ lókè, gbogbo àwọn eléré orí ìtàgé náà wá ń túbá lọ́dọ̀ ẹ̀, náà wá ń kí torí tó ń ṣe fún wọn. Kò ní fún ẹ ní 5 million kó bójú wẹ̀yìn kó wò bóyá òun fún ẹ lówó. Tírúwa ẹ bá fún yàn ní 5,000, ẹ̀rù á sì máa bà wá pé ṣé bí ò ní pa wá lọ́la, ipe ṣé bí ò ní pa wá lọ́la. Ṣùgbọ́n tí irú wọn yẹn bá fún yàn ní ₦5 million, kò ní fojú wẹ̀yìn, kò tiẹ̀ ní wò ó pé mo fún yàn. Bó fún yàn ní 5 million lẹ́nu, bó dọjọ́ kejì, àtún fún ẹ lélẹ̀ tó ju bẹ́ẹ̀, á tún fẹ́ lòmíì. Bí Ọlọ́run ṣe ṣílẹ̀kùn fún àwọn méjèèjì. Ṣùgbọ́n bí tí mò ń bá ọ̀rọ̀ mi lọ ni wípé ìkan yàn án wípé ìran mi ò gbọ́dọ̀ jẹ́ ìyà. Ìkejì yàn wípé mo fẹ́ tẹ̀lé olóṣèlú, tó bá fẹ́ mo fẹ́ tẹ̀lé, mo fẹ́ bá fẹ́. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, MC, ó ní olóore òun ní Tinubu, Bọ́lá Ahmed Tinubu, olólóore òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀ tán pè lólóore wọn. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé Tinubu èèyàn kan ni nínú ìran Yorùbá yìí. Ẹ má ṣì mí gbọ́ o, tí bá sọ pé èèyàn kan ni Tinubu, mi ò ṣe àṣìṣe o. Èèyàn kan ni, ó lè jẹ́ èèyàn kan battalion, àpọ́nlé ní gbogbo ẹ̀, a lè fi pọ́n wọn lébẹ̀ pé one man battalion, kó sí tó burú mẹ́. Ọlọ́run ló ti ṣe ìrìn àjò ẹ̀dá bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀. Àwọn èèyàn pọ̀ dáadáa nílẹ̀ Ísírẹ́lì kọ́lọ́run tó single kó tó distinguish Mósè jáde láàrin wọn. Àwọn tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tán dẹ̀ jẹ́ akíkanjú pọ̀ nílẹ̀ Ísírẹ́lì nígbà tọ́lọ́run lọ mú Dáfídì jáde láàrin wọn pé ẹlẹ́yìí gangan ni mò ń fẹ́. Wọ́n pọ̀, àwọn tó sígbọ́nlẹ̀, tó giant, tó rẹwà lójú, wọ́n jáde. Ọlọ́run ní mi ò fẹ́ àwọn eléyìí sẹ́, ẹni tí mò ń fẹ́ òun rèé. Bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá ẹ̀. So tọ́lọ́run bá yan Tinubu gẹ́gẹ́ bí aṣíwájú, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí, gẹ́gẹ́ bí ẹni tó lórí ọ̀fẹ́, kò sí tó burú bẹ́ẹ̀. And nobody is, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò tako. Ọjọ́ táláyé ti dáyé lọ́lọ́run ti dá olówó àtọlọ́rọ̀, kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olówó l'Abrahamu. Nígbà tó dé ìrìn àjò, ó ní Bíbélì sọ pé ó kó ọlá àti ọrọ̀ ló kó dé ìlú kan. Nígbà táwọn ìlú yẹn rí, ọba ìlú yẹn pè é mọ́ra nítorí ó rí i pé ọlọ́rọ̀ ni. Owó tó ní, ọrọ̀ tó ní lọ́lọ́run ṣe pè é mọ́ra. Ẹ wo ìgbà Abrahamu sákòókò tiwa, ẹ mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run ti yàn án pé káwọn kan jẹ́ ọlọ́rọ̀, káwọn kan dẹ̀ jẹ́ àwọn tí ò ní, káwọn kan dẹ̀ wà ní middle class, wọn ò kì í ṣe ọlọ́rọ̀, wọn ò dẹ̀ kì í ṣe òtòṣì. Bọ́lọ́run ṣe rìn, bó ṣe kọ́ fún àwa èèyàn nìyẹn, kò sí tó burú bẹ́ẹ̀. Now, ẹ wá gbọ́ ibi tí mò ń lọ gangan. Ìrìn mi yìí wá padà sọ́dọ̀ MC. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ kó padà sọ́dọ̀ MC ni wípé ènìyàn á máa ṣe àṣìṣe, ṣùgbọ́n tó bá tètè get àṣìṣe yẹn, ó ṣe é retract, kó padà nínú ìrìn àjò yẹn pé rárá, mo ti ṣe mistake, mo fẹ́ tún ìrìn àjò yẹn ṣe. Ibi tí mo dẹ̀ ń lọ ni wípé Musiliu Akínsànyà Àbádésànyà MC, ó ti ṣe àṣìṣe.
Ìgbà tó yẹ kó dìde fún ìran Yorùbá, ó kọ̀, kò dìde. Ṣùgbọ́n èmi a máa sọ o, mi ò rí ibi tí gbogbo àkókò tá a fẹ́ wọ Èkó, tá a rí rally ṣe, tá a rí kankan ṣe lẹ́kọ̀ọ́, kí kúkú ṣe pé a fẹ́ wá dèkó rú, kì í ṣe pé a fẹ́ ba Èkó jẹ́, ṣe bí a fẹ́ polongo fáwọn èèyàn wa tó wà níbẹ̀ ni pé ilé tó lọ o. Ṣùgbọ́n gbogbo àkókò wọ̀nyí, bó tiẹ̀ jẹ́ pé MC ò fún wa ní support ní gbogbo ọ̀nà, èmi ń sọ fún yín ni pé àwa ò fojú wa rí, kò dẹ̀ mi ò rí wò ní anywhere kí MC jáde kó sọ pé òun support Yorùbá Nation. Ẹ gbọ́, ẹ gbọ́ àlàyé mi dáadáa o. Kò jáde anywhere kó sọ yí pé mi ò support Yorùbá Nation rárá àti rárá. So gbogbo bó ṣe rìnrìn àjò ẹ̀, ó fi hàn yí pé ní apá kan inú ẹ̀, ìfẹ́ Yorùbá wà nínú ọkàn ẹ̀, ní apá kejì, ìfẹ́ tara ẹ̀ ó wà níbẹ̀. Ṣùgbọ́n àwa ní ìrí tèmi, mo rí wípé ìfẹ́ ti ara ẹ̀ yẹn ló borí ìfẹ́ Yorùbá. Ẹ lè sọ fún mi pé Sunday Ìgbòho náà kún nǹkan ò nífẹ̀ẹ́ tara ẹ̀, òun náà nífẹ̀ẹ́ tara ẹ̀, ó dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, ṣùgbọ́n ìfẹ́ Yorùbá tó ní ló borí ìfẹ́ ti ara ẹ̀. Òun lẹ ṣe rí tó dìde nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ìfẹ́ Yorùbá ó borí ìfẹ́ ti ara ẹ̀ tó ní. Ṣùgbọ́n lọ́dọ̀ ẹnì kejì, ìfẹ́ ti ara ẹ̀ ó borí ìfẹ́ Yorùbá tó ní. Ìfẹ́ Yorùbá tó ní ni ò jẹ́ kó sọ jáde ní gbangba. Ó lè máa sọ lẹ́yìn, ṣùgbọ́n ní gbangba, èmi ò rí fídíò ẹni tó bá ní kó send ẹ̀ sí níbi tó ti sọ pé òun ò support Yorùbá Nation, torí mi ò rí wò, mi ò dẹ̀ gbọ́ pé MC sọ pé "I am not supporting Yorùbá Nation, I'm interest." Mi ò rí, mi ò dẹ̀ gbọ́. Now, ẹ wá jẹ́ kí n padà sọ́dọ̀ MC again. Majority àwọn tá à ń bá sọ̀rọ̀ tá tó súnmọ́ MC, tá a bá máa sọ lọ sọ́bọ̀, ìtò máa sọ fún wa ní pé kò tí ì tó àkókò wípé ẹ jẹ́ kó ọmọ Yorùbá ṣe president tán. Tó bá ṣe president tán, ẹ wàá máa á wá pín Nàìjíríà, tàbí by then a máa jà fún orílẹ̀-èdè wa. N tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ jáde nìyẹn. Ọjọ́ kan, mo lórí ọ̀fẹ́, mo pàdé bàbá mi kan, ìkan gbòógì ni nínú àwọn tó ń ṣe fíìmù, kì í ṣe Sokoti o, bàbá tó pupa tó sanra yìí, kí mo lórúkọ wọn jẹ́, ọmọ Èkó yìí, Jídé Kòsọ́kọ́. Mo wá jókòó, àjọ kíra wa, mo kí wọn, mo introduce ara mi sí wọn. Wọn láwọn ń gbórúkọ, ṣùgbọ́n àwọn ò tí ì mọ̀ mí ni. Tó bàbá, kí lẹ wá rí ọ̀rọ̀ yìí sí? Bàbá wa sọ fún wa yìí pé in tó dáa ní ìrìn àjò Yorùbá Nation tá a gbé dání. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí àwọn fault, àwọn kùdìẹ̀kudiẹ ń bẹ̀, Àbú ọba, àbújòyè. Mọ bàbá, lẹ́yìn yẹn ń kọ́, kí lẹ tún rí? Kò sí, kò sí òní ẹ̀, kò sí ẹ̀. Tó bàbá, ẹ ti gbàgbé ni pé ẹni tá a nà òun lára ń ta. Ẹ lè ní àwọn ọmọ sílé, àwọn ọmọ yín kan wà ní ilé yín lábẹ́ àkàtà yín, kí ìyá dẹ̀ máa jẹ wọ́n tàbí kẹ́ ẹ máa nà wọ́n lẹ́gba páì páì, kẹ́ ẹ ní wọn ò gbọ́dọ̀ sunkún. Báwo lẹ ṣe máa bóyàn ní kíkẹ́ ní kó má sunkún? Ẹ̀ ń nà yẹn ní kò gbọ́dọ̀ ké, kò ṣeé ṣe. Mo wá ṣàlàyé fún bàbá mi yẹn, mo ní bàbá, the best thing ni pé kí Yorùbá ká jáde. Gbogbo eléyìí tẹ́ ẹ rò pé ẹ rí, inú yín dùn pé ẹ rí nǹkan wọ̀nyí, kò sí kankan bẹ́ẹ̀. Bàbá òun kúkú wà láyé. Bọ́dà sọ ìwọ sọ ìwọ̀, mo wá gbọ́ngbà tó sọ pé ó ṣeé ṣe ìyẹn gbà táwọn omíyalé lọ tán, mo wà níbi táwọn omíyalé ti lọ dìkàmpù sí APC. Ó ṣeé ṣe kó má nídìí Yorùbá Nation mọ́. Ọjọ́ yẹn mo jára mi lè kọ́, mo ní àwọn ènìyàn wọ̀nyí wọ́n ṣòro. Ìgbà tí mò ń wo Sokoti ń bẹ̀, ọjọ́ tí Sokoti dé sí ọ̀rọ̀ Yorùbá Nation, tí mi bá ní exaggerate, mo lè ka oye call bíi tó lé ní 30. I'm not talking of messages, I'm talking of call. Garanranran tí mo gbé, Ọmọlúkà, mi ò trust bàbá Sokoti yìí o, ẹ má trust yẹ o. Mo ń sọ báyìí, mo tún sọ fún yín, ìwọ tó wà lára àwọn tó pè mí báyìí, wàá máa já mi Wípé òótọ́ dẹ̀ ni o pé mo wà lára àwọn tó pè é. People were calling me that we don't trust this guy. Mo ní nígbà tá a bá trust eléyìí, tá a trust eléyìí, tá a trust eléyìí, tá a la fẹ́ trust? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá Sokoti wọ́n disappoint wa, wọ́n padà sọ́dọ̀ Tinubu ni. Àwa tá a declare fún Tinubu, ṣé wọ́n sọ pé àjọta Tinubu ni? A kórìíra Tinubu. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kíní kan dájú pé Sunday ọmọ Adéyẹmọ tẹ̀ ń wò yìí, èmi ń gbẹnu sọ fún wípé Sunday ọmọ Adéyẹmọ kò kórìíra Tinubu láti bí ìdébí. Mo lè búra ẹ̀ fún yín gan. Sunday ò kórìíra Tinubu. Ojú tó oníkálukú fi wò ló yàtọ̀. Sunday ọmọ Adéyẹmọ jẹ́ kó yéye wípé presidency tí gbogbo yín lé tẹ́ ẹ̀ pariwo kò lè solve problem Yorùbá nation. As far as Nigeria is concerned, presidency tẹ́ ń lé yìí o kò ní solve problem yìí. Thank God, nínú òfin nínú ọ̀la ẹ ṣáà ti dìbò, wọ́n dẹ̀ ti declare ọmọ Yorùbá pọ̀ wọlé. Inú mi dùn, mi ò banújẹ́ pé ọmọ Yorùbá di president. Thank God. As a matter of fact, mo lè sọ pé ká sọ wípé the first ọmọ Yorùbá tó máa ṣe president Nàìjíríà, inú mi dùn, mi ò banújẹ́ lé lórí. But tó wà ń bẹ̀ ni wípé bóyá ọmọ Yorùbá tá à ń sọ yìí o, bóyá ó máa favour Yorùbá tàbí kò ní favour Yorùbá, ojú wa la ṣe. Mo ti sọ ṣáájú o, mo ní ìrìn àjò yìí, ìrìn àjò ọdún 8 ni, 4 tàbí 8. Kí wá ní àbábọ̀ ọmọ Yorùbá lẹ́yìn ọdún 8? Tá a bá lórí ọ̀fẹ́ tí bàbá wa yẹn lọ́dún 8, kí ni àbábọ̀ ìran Yorùbá? Á tún wá padà sí square one, sí square root one. Ibẹ̀ kọ́ mò ń lọ, mo padà sọ́dọ̀ ẹ̀ sí. Tẹ bá wá wo gbogbo àlàyé tí mò ń ṣe, ẹ rí i pé awuyewuye wá ń lọ. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi like kìíní, ẹ máa power tap, please, God will bless you. Power tap, power tap, power tap, ẹ máa bá mi pín YouTube, ẹ pín. Ẹ rí i pé MC Olúọmọ tí mo padà sọ́dọ̀ ẹ̀, awuyewuye á máa jẹyọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dá wàhálà lẹ̀, oníkálukú á máa sọ̀rọ̀, eléyà á máa sọ pé òun ṣáìdì MC. Bẹ́ẹ̀ kò síbi kankan tí MC ti dìde tó ti sọ̀rọ̀ sí Sunday Igboho rí. Kò síbi kankan tí Sunday Igboho ti dìde tó ti sọ̀rọ̀ sí MC Olúọmọ rí. Wọn ò sọ̀rọ̀ síra wọn, wọn ò búra wọn, torí àwọn méjèèjì mọ òtítọ́. Ìkan pinnu pé mo ti ṣetán, mo fẹ́ máa tẹ̀lé òtítọ́ sí i. Ìkan sọ pé mo mọ òtítọ́ yìí, ṣùgbọ́n ní sùúrù fún mi náà, mo sì fẹ́ kọ́kọ́ ṣe báyìí náà kí n tó tẹ̀lé òtítọ́. Ìyàtọ̀ tó wà náà méjèèjì nìyẹn. That is why I'm saying this, that MC fúnra ẹ̀ ó nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, ṣùgbọ́n ìfẹ́ ara ẹ̀ ó borí ìfẹ́ Yorùbá. Òun lẹ́sẹ̀ rí tí ò join ìrìnàjò Yorùbá nation. Kí wá gbé ọ̀rọ̀ mi lé gẹ́ngẹ́ ibi tí mo fẹ́ gbélé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn màdàrú, àwọn tí ò lógo, àwọn tí ò níràwọ̀, tí wọn ò ní kankan, wọ́n wá kóra wọn jọ, ẹ wá máa sọ ìsọkúsọ ìdúnkùdún, ẹ wá ṣe eye service kán lè mọ̀ pé MC fẹ́ràn yín. Ẹ wá ń ba ìrìn àjò tọ́lọ́run fúnra ẹ gbé kalẹ̀, ẹ fẹ́ máa bàjẹ́. Bẹ́ẹ̀ nìkan ò dẹ̀ lè baṣẹ́ Ọlọ́run jẹ́. Nobody, nobody ló lè ba iṣẹ́ Ọlọ́run, ò lè bàjẹ́ iṣẹ́ Ọlọ́run. You cannot destroy it, you can't stop it. Àwọn bíi Ọ̀kanlọ́mọ, àwọn bíi Legacy and some others, àwọn ìyá sàkẹ́ẹ̀kì àbí kí ló lóun jẹ ìyá sàpẹ́sì tàbí ìyá kàsẹ́ẹ̀tì, àwọn mẹ́wàá láká and some others like that. Iṣẹ́ tí MC ò fi rán yín, iṣẹ́ tí Bọ́lá Ahmed Tinubu fúnra ra ẹ̀ tí ò fi rán yín. Àìsàn tó ń ṣe MC, the same àìsàn yẹn ló ń ṣe Tinubu. Èmi ó kì í mi ò pamọ́ sábẹ́ ẹ̀ka kan. Tinubu ó nífẹ̀ẹ́ Yorùbá. Èmi mọ̀ pé ó fẹ́ràn Yorùbá. Nínú àwọn speech kankan tí mo gbọ́ tó sọ, mo mọ̀ pé ó fẹ́ràn Yorùbá.
Ṣùgbọ́n ìfẹ́ ara ẹ̀ ó borí ìfẹ́ Yorùbá nínú ọkàn ẹ̀. Àìsàn kan ló ṣòwò àtẹmu sí. Iṣẹ́ tí àwọn wọ̀nyí ò rán yín, ẹ wá ń jáde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ ní sọkúsọ, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní bu epo sínú pẹtrol, ẹ wá ń dá wàhálà lẹ̀, ẹ wá ń koná mọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní dá wàhálà yẹn títí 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 láàrin ọmọ Adéyẹmọ àti Ìgbòho MC. Tẹ́ ẹ bá mọ̀, àwọn méjèèjì ò lè bára wọn jà. Ẹ̀yin lẹ̀ ń dààmú ara yín. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àwọn Òbí àti Tinubu ni, àtẹ̀mí ló kàn. Àwọn tó fẹ́ lura wọn pa ń sàlẹ̀, wọn mọ̀ lura wọn pa ni. Ẹ má jẹ́ ń tàn yín, kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, ẹ rí i pé Tinubu àti Òbí wọ́n ti pàdé lókè, wọ́n ti jọ ṣe pàdé. Kẹ́ ẹ tó ṣẹ́jú, Òbí ó ti gbéyàn méjì mẹ́ta, ó ti kó lọ fún Tinubu fún wọn lápọ̀ìntmẹ́ǹtì. Ìyẹn tóun fúnra ẹ̀ ò bá fẹ́ gbà á, tí òun fúnra ẹ̀ tí ò bá fẹ́ gbà á, ẹ kàn ẹ̀yin wà ń sàlẹ̀ bí ẹ̀ ń para yín kú. The same thing ló ṣẹlẹ̀ sí MC Olúọmọ àti Sunday ọmọ Adéyẹmọ. Ẹ máa bára yín jà, ẹ máa ṣépè tí ò yẹ kẹ́ ẹ ṣe, ẹ máa pariwo tí ò yẹ kẹ́ ẹ pa. Àwọn méjèèjì náà kárí grace, orí ọ̀fẹ́ ńlá, orí ọ̀fẹ́ ńlá nígbà àánú, wọn ò ní jà. Ọmọ Yorùbá, ìdí tí mo fi ń gbìyànjú àti sọ pé kí nǹkan lọlẹ̀ ni wípé àti ìbẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation, àti ìbẹ̀rẹ̀ Yorùbá Nation rárá. Àwọn tó bá ń parọ́ fún yín àti gba orílẹ̀-èdè wa àti ṣe ẹ̀tàn ní gbogbo wọn yẹn, èmi ò sí lára àwọn tó ń sọ owó. Àti gba orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Yorùbá yìí, ó ní í ṣe pẹ̀lú processing, ó ní í ṣe pẹ̀lú ètò. Nǹkan kan ṣoṣo tí mo lè sọ pé a nílò rẹpẹtẹ òun ní èrò. A nílò èrò. Èèyàn péréte ló ń ṣèlú, èèyàn péréte ló ń ṣèlú, péréte tó wà focus. Mob Bank àbà, ó yẹ kó lè yí ẹ, ó yẹ kọ́rọ̀ mi yí ẹ. Tí n bá sọ yí pé bàbá yìí fẹ́ràn Yorùbá, kò yẹ kó dẹ̀ máa kó tiẹ̀ máa dá òtún ní tí mò ń sọ. Ó yẹ kó yí ẹ, torí mo bìlífù pé Ọlọ́run bùn ẹ lọ́gbọ́n. Tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, kò sí ní afẹ́ Yorùbá, ṣùgbọ́n ìfẹ́ kan máa wà tá borí Yorùbá yẹn lọ́kùn ẹ̀, òní ò ní jẹ́ kó lè ṣe ohunkóhun. Ẹ̀yin tí ìfẹ́ Yorùbá borí gbogbo eléyìí tó kù lọ́kàn yẹn, ẹ̀yin lẹ dìde, ẹ̀yin lẹ dìde. Àbọ̀ fẹ́ sọ fún mi pé o ò nífẹ̀ẹ́ tara ẹ. No, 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 mob, o ò nífẹ̀ẹ́ ara ẹ, o fẹ́ràn ara ẹ. Tó o bá débi tí o ti ń wo, tó ń wo ikú bí eléyìí tó ń gbébọn sétí ẹ, tó bá sọ pé òkè nínú ẹ̀mí ẹ tàbí Yorùbá lè sọ yámù kan, wàá bà ó yẹ kọ́rọ̀ mi ti yí ẹ. Tí ó bá ní ibi tó ti ń wo tó ti wà lẹ́nu ikú, tó o bá rí ní àrídájú wípé òkè mo nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, tó bá lè já síkú kó já síkú, wàá sọ fún ọ pé ẹ̀yin ìbọn yẹn, Yorùbá ni mo bá lọ. Ìyẹn fi hàn pé o fẹ́ràn Yorùbá dénú ọkàn ẹ. Ṣùgbọ́n o ti ń jà ìjà Yorùbá, ó ń jà, wọ́n wá gbébọn sétí ẹ pé Yorùbá ọ̀ ìbọn. Tí ìfẹ́ ti ara ẹ tó bá borí ti Yorùbá yẹn, Mob Bank, don't let me deceive you, wàá sọ fún ọ pé ẹ jẹ́ gbàgbé Yorùbá, ẹ̀mí mi ní kókó. That is what I'm trying to tell you. Ṣé àlàyé mi yẹn ó yẹ kó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Ìfẹ́ ara ẹ yẹn ó borí ti Yorùbá nìyẹn. That is just the fact. Let us go straight. Ká má waste time torí àkókò. Ẹ̀yin tí a bá fẹ́ darapọ̀ mọ́ mi nínú TikTok, ẹ free, you are free to join. Ẹ request, ẹ send request sí mi, màá gbé yín wọlé. So ìdí tí mo ṣe ń ṣe gbogbo eléyìí ni wípé ìrìn àjò Yorùbá Nation, ìrìn àjò tó tì wájú wa ni. Bó tiẹ̀ jẹ́ pé a ti ń wò ó, a ti ń wò ó, a ti fọwọ́ ń tọ̀sí ẹ̀ ní díẹ̀díẹ̀, ṣùgbọ́n mi ò tí ì gbà pé a ti rí dì mú. Wọ́n bá ń tàn mí, èmi ò ní tanra mi o. Ìtẹ́mi mọ̀ ní wípé ohun tó ń bọ̀, bá a fẹ́ bá a kọ̀, a máa unite, a máa ṣe kan.
Ìtẹ̀mí rí, ìwọ lè má rí, ṣùgbọ́n tọ́lọ́run fi hàn mí tẹ̀mí rí. Ẹ lè sọ pé mi ò ń ṣe wòlíì, ẹ lè sọ pé kí leléyìí sọ, mo gbà, ṣùgbọ́n tó ń bọ̀, I'm not here to threat or to baffle or to scare you. Rárá, mi ò wá dẹ́rù bà yín, ṣùgbọ́n tó ń bọ̀, bẹ́ẹ̀ fẹ́ ẹ̀yin Yorùbá bẹ́ẹ̀ pọ̀, ẹ máa ṣe kan, ṣùgbọ́n ẹ má wàá jẹ́ ká balẹ̀ jẹ́ di àkókò yẹn. Wàhálà ń bọ̀. Ẹ gbọ́ mi, rẹ́rẹ́ márùn. Mo ti sọ̀rọ̀ yìí ti pẹ́, kì í ṣe abẹ́ ẹrú Fúlàní ni Yorùbá wà. Wọ́n kàn fi wá ṣẹrú sábẹ́ Fúlàní ni. Àwọn tó mú wa lẹ́rú, wọn ò kì í ṣe ará Áfíríkà. Wọ́n dẹ̀ ti búra ẹ̀ ipe these people, Yorùbá must never be free, pé ìran Yorùbá yìí, ẹ gbọ́dọ̀ free wọn láéláé. Àwọn tó mú wa lẹ́rú, ẹ mọ̀ wọ́n, àwọn Bìrìtìkó, àwọn Amẹ́ríkà, àwọn Ṣáínà. Wọn ò lè fà bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá pinnu dọ̀lá, wọn ò ní gbà kẹ́ lọ. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, wọn ò ní gbà kẹ́ lọ. Tẹ́ ẹ bá dẹ̀ lọ, bá a jáde nínú Nàìjíríà, má garanti wa yìí pé Ọlọ́run o kì í ṣèpè, àsìkò yìí á tún wá dáa ju ìgbà tó ń bọ̀ yẹn lọ. Kì í ṣe pé tí a bá jáde, ká dàṣẹ ara wa pa, ká lọ́lọ́pàá tiwa, ká ní jagunjagun tiwa, ká ní aṣọ́bodè tiwa, ká ní kọ́sítọ́ọ̀mù tiwa, ká ní immigration tiwa, ká lówó tiwa, ká ní anthem tiwa, ká ní gbogbo nǹkan tiwa lọ́tọ̀. Tá a bá jáde, máa garanti yín, lẹ́yìn ọdún 8, àsìkò yìí á wọ̀sì jùbà yẹn lọ. Mo lè fi gbogbo tí mo ní búra ẹ̀ fún yín. Ẹ̀yin lè má ní foresight yẹn mi rí. Ọlọ́run fi hàn mí, mo ti rí, mo lè sọ fún yẹn mẹ́. And that is why mo ṣe sọ fún èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń jubilate, Tinubu wọlé, Tinubu wọlé. You don't need to celebrate, you don't need to jubilate. Àfi tí Yorùbá bá jáde, ìgbà yẹn gẹ́gẹ́ ní celebration. Tinubu has only 8 years to spend. Ìyẹn tó bá lórí ọ̀fẹ́ ní ẹ̀mí, tó bá lọ́dún 4 tán, yìí ẹ̀ bá gbà á. Ọdún 4 àkọ́kọ́, don't be deceived. Tinubu á fẹ́ dance to the tune of the northerners. Àwọn tó gbé wọlé á fẹ́ dance to their tune, either they like it or not. Tó bá fẹ́, á fẹ́ bá wọn fẹ́ kọ́ bá lè fún láyè láti ṣe lẹ́ẹ̀kejì. So tẹ́ ẹ bá máa gbádùn Tinubu gan, ìwọ̀nba yìí tẹ́ ẹ rọ̀ báyìí ká tẹ́ fẹ́ gbádùn ẹ̀ yẹn, kẹ́ ẹ tó lè rí gbádùn, bóyá tó bá ṣe second term, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ máa gbádùn ẹ̀ náà ní péréte, ẹ̀ tó 1% ọmọ Yorùbá, because kò sí bí Nàìjíríà ṣe tó, kò sí irú appointment tí Tinubu fẹ́ yàn kó yan ẹ̀yin 10,000 láti state kankan kó fún yín l'appointment. Kò possible. Ibo nípò òun wà, ibo lóye yẹn wà tó fẹ́ máa yàn? SA 1, SA 2, SA 1000, SA 2000, abẹ́ẹ̀kọ́? Ẹ̀yin fúnra yín, ẹ̀rọ tí mò ń sọ kọ́rọ̀ mi yé mi. Don't celebrate because Tinubu won. Ẹ reserve celebration yín dìgbà tí Yorùbá bá gba òmìnira. Tá a bá kéde wípé ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo sọ̀rọ̀ yìí fún yín rí, mo ní Yorùbá ní ìmọ́lẹ̀ àwọn ọmọ adúláwọ̀. Áfíríkà tó ń ṣe rédèrèdè lẹ́nìí, ìmọ́lẹ̀ wọn tó wà lábẹ́ òkùnkùn ni. Ìmọ́lẹ̀ wọn yẹn dẹ̀ ní ìran Yorùbá. Àti tẹ̀mọ́lẹ̀ fún Áfíríkà rí. Ní gbogbo Áfíríkà, ìran Yorùbá ló kọ́kọ́ ṣe free education, free health, free kìnìkan kòkó, sorry, stadium, first television, first radio, this and that in the whole Africa. Ìmọ́lẹ̀ ló jẹ́ nígbà kan rí, ṣùgbọ́n nígbà táwọn ọ̀tá tí wọ́n rí ìmọ́lẹ̀ yẹn pé ìmọ́lẹ̀ yìí ó ti ń tàn, ó ti ń pọ̀ jù, wọ́n ní láti gbé wọ́n gbé sábẹ́ òṣùwọ̀n, wọ́n dá nǹkan bò mọ́lẹ̀. Wọ́n gbé wa sábẹ́ Fúlàní, wọ́n dá nǹkan bò wá mọ́lẹ̀, wọn ò jẹ́ kó bóyẹ kó tàn.
Àwọn bàbá wa, ìyá wa tó jẹ́ yẹ kó ja ìjà yìí, iye wọn ò sọjí. Wọ́n fi inú kan rìn ìrìn àjò, wọ́n fi inú kan bá Fúlàní rìn, wọ́n fi inú kan bá Ìgbò rìn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n jẹ wọ́n lẹ́yìn ni, wọ́n jẹ wọ́n lẹ́sẹ̀ ni. Mo wá padà sọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé kẹ́ ẹ wá rí Sunday fín, kẹ́ ẹ yẹ̀yẹ́ Sunday ọmọ Adéyẹmọ, Ọlọ́run á yẹ̀yẹ́ gbogbo yín. Kò tẹ́ wá sí yẹ̀yẹ́ ẹ̀ lọ́wọ́ yín. Ọmọ ìtọ́ dùn mí nígbà ọ̀pọ̀lọpọ̀ yín wọ̀nyí gan, ẹ̀ tó bàtà Sunday, ẹ̀ tó ojú. Ó mà ṣe o. Ẹ̀ tó bàtà Ìgbòho, ẹ̀ lè tú. Ẹ wà dúró síbì kan, ẹ̀yin náà bá ti lọ́kọ sí tẹ̀ ti rí fóònù, ẹ bẹ̀rẹ̀ sí ní tútù tútù, ẹ máa sọ̀sọ̀ kùsọ̀. Ẹ wo MC, ẹ wo Lẹ́gẹ̀sì, ẹ mọ́lẹ́ MC, iṣẹ́ tẹ́ MC ò rán yín. Ẹ wo Lẹ́gẹ̀sì, ẹ wo Ọ̀kanlọ́mọ, ẹ wà bẹ̀rẹ̀ sí ní dúdúkúdú, ẹ máa sọ̀sọ̀ kùsọ̀. Ẹ̀yin oníyẹ̀yẹ́ gbogbo òkú gbẹ́. Tí ìbáṣepọ̀ ayé yín bàjẹ́ tí ò látúnṣe ni, kí ló lé yín kúrò ní Nàìjíríà tẹ́ ẹ wà tán bí yín sí? Ẹ̀yin olùyà ẹranko gbogbo wọ̀nyí. Ó dùn mí, Ọ̀kanlọ́mọ kó tiẹ̀ ló tiẹ̀ kó kàn tiẹ̀ rí fídíò mi yìí wò, kó wá fún mi lésì kémi àti ẹjọ́ tátọ́. Wàá mọ̀ pákókó lèmi pọ́nbẹ́lẹ́. Àgbá òfìfo ló ń dún, èmi ò rẹ́dí àti bẹ́ẹ̀ dún dùkúdùn. Àgbá òfìfo kó wá kó jáde kó ta síbi kó jẹ́ ká jọ ṣe ṣó, kémi àti ẹjọ́ ṣe lábẹ́ aṣọ, kájọ tá síra. Ìwà pọ̀dà òpònú èèyàn, ọmọ àlè játijáti, ìwà àti lẹ́gẹ̀sì ẹ, ẹ̀yin ọmọ àlè wọ̀nyí. Ìgbòho lẹ́yìn fẹ́ fi ta yín, ẹ fẹ́ ní popularity. Ìgbòho ló wá tọ́ sí yín kẹ́ fi ta yín, olóore yín, aláàánú yín. Wọ́n bá bí bàbá lákùrà pọ̀nrípọ̀ mọ́pọ̀ bàbá tiẹ̀ dáadáa wá sí Nàìjíríà, kó o wọ mọ́tò, kó o rin àwọn ìrìn kan. Tó o bá ti ní gbé ẹ, ibẹ̀ ló máa gbé sí òní padà sílé. Ah, màámi ọmọ ọmọlára Ìyábọ̀dé, ó tọ́jọ́ 10. Kí la ṣe fún yín màámi? Ìgbúrò yín mọ́. Kódà mo ti gbìyànjú àti kọ́ńtàtì yìí rí yín bá sọ̀rọ̀ fa màámi. Kí ló ṣẹlẹ̀? Ẹ dákun, ẹ kàn sí wa, ojú òní tì yín o, ẹ ṣeun. Ẹ lọ sọ wí agbẹjẹmọ́ wa, Sunday Ìgbòho ń ṣe ní àrífín yín. Wọ́n ní apọ́nbẹ̀lá, wọ́n ló ṣe díẹ̀ ló lè. Ẹ wo Nnamdi Kanu táwọn ọmọ Ìgbò pọ́n lé o, tó ń pè ní olórí wọn, wọ́n bu iyì kún ní gbogbo ọ̀nà. Kí ni ìyàtọ̀ Kanu àti Sunday Ìgbòho? Kanu kàwé, Sunday ò kàwé. Ẹ̀hó, maximum respect náà fún Kanu. Ẹ̀yin wá gbọ́ Sunday Ìgbòho ṣoṣoṣoṣo, ẹ fẹ́ kẹ́ ẹ gbá bí bọ́ọ̀lù lẹ́yìn tí ìpò tọ́, kẹ́ ẹ fi máa gbá bọ́ọ̀lù, kẹ́ ẹ máa yẹ̀yẹ́ ẹ̀ lẹ́rù pó dáa. Ọlọ́run ò lè gbà fún toró lóore wa ni nínú ó ṣe kò ṣe, ọmọlọmọ gbìyànjú, ó tiraka, ó sa ipá ẹ̀. National. Ẹ ṣe jàre, ẹgbẹ́ òsókè ẹ̀yin náà. No problem, you are free to say, you are free, you are free.
Bluetooth mode.
Okay, I'm
So I understood from what you were saying.
You are free. You can speak English.
I know that is a very
Go on, go on.
Is acting because no one is an island and we are one. Like me, I am married to a Yoruba woman. I'm an Igbo man.
Okay.
I'm an Igbo man married to a Yoruba woman.
Okay.
Yorubas are good, just the bad eggs among them. There is no tribe that doesn't have the bad one among them. You understand? We Igbos, we are good people too, and we have the bad ones. So what we are just agitating is like for peace. We are agitating for peace because we don't want every the brother there in Lagos.
My brothers there in Lagos, they are no fools. They are keeping quiet because they want peace to reign. Some of us in diaspora, some of us in diaspora, we know where his child is schooling. If anything happens to an Igbo man in Lagos, we will track his children. And if anything happens,
Baba, well, I am not here to discuss.
among the others.
I am not here to discuss Igbo issue here. So, ẹ̀yin èèyàn, má bínú. Àwa discuss ọ̀rọ̀ Igbo, kò ṣe Igbo níbí lẹ́nu. Message ni mo mú wá. Finally, to round it up, mo fẹ́ jíṣẹ́ Sunday ọmọ Adéyẹmọ fún yín. Sunday Igboho ní kí n sọ fún yín wípé Yorùbá nation yìí o, no going back ni. Ó lóun ò ní bójú ẹ̀yìn àfi tá a bá gba Yorùbá nation. Èmi lè fọwọ́ sọ̀yà fún yín pé Sunday Igboho tẹ̀ ń wò yìí kò ní da ìran Yorùbá láéláé. Kò ní da ìran Yorùbá láyéláyé. Sunday Igboho, àdúrà níkẹyìn abiyamọ máa gbà fún ẹ. Tó bá láròjinlẹ̀ ló lè mọ tí Sunday ṣe. Èmi sọ fún yín, mò ń tún sọ, MC Olúọmọ bó ṣe wà yẹn, ó mọ rírì iṣẹ́ tí Ìgbòho ṣe, òun fúnra ara ẹ̀ mọ̀ ọ́n. Kí n sọ àṣírí fún yín, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ẹ rí wọ̀nyẹn ló jẹ́ wípé ó ń dùn wọ́n pé kì í ṣàwọn làwọn ṣe ní tí Sunday ṣe, pé á ká làwọn mọ̀ àwọn ní ìbádẹ́ gba ògo tí Sunday gbà yìí, ṣùgbọ́n kò sógo bẹ́ẹ̀. Sunday ò tí ì gba ògo, kò sí glory. That glory belongs to us all. A ní láti ṣiṣẹ́, a ní láti fi ìmọ̀ wá ṣọ̀kan. Wàhálà ń bọ̀. Ọmọ Yorùbá, mo sọ eléyìí, ẹ lọ kọ date èmi sílẹ̀ pé bọ̀bọ́ yẹn dẹ̀ sọ o. Mo sọ bẹ́ẹ̀ fún yẹn, ẹ go and write it down. Problem is coming from ní mo sọ yẹn yé mi, mo rí mi, mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Yeah, okay. So ẹ̀yin tí ẹ bá rí program mi pín, ẹ pín, ẹ jẹ́ kó dọ̀dọ̀ MC pé àkókò kò ìpẹ́jù fún. After all, wọ́n ti dìbò wọn tán. Ẹ jẹ́ kẹ́ni tó dìbò tó wà lókè, ẹ jẹ́ kó máa ṣe Nàìjíríà lọ. Ẹ jẹ́ káwa gbárùkù mọ́ ọ̀rọ̀ Yorùbá nation yìí. A gbọ́dọ̀ gbà tá a bá fẹ́ káwọ ọmọ wa lọ́la. A gbọ́dọ̀ gbà á. Wọ́n lámùkún ẹrù ẹ wọ́, ó dà ń wò kí ẹ wò sàlẹ̀. Tẹ́ ẹ bá believe yìí pé ẹ Tinubu wọlé, ó máa ṣe gbogbo ilẹ̀ Yorùbá, ó máa dáa, ẹ ti gbé gbági. Ẹ àwà láìtàlá, ẹ ti gbé gbági jù, ẹ ti gbé gbági gidi gan. Kò sí tí mẹ́tàlá Tinubu fẹ́ ṣe fún ìran Yorùbá. Mo ti sọ́rí, èyí tó lè ṣe fún Yorùbá òun ni appointment tó dáa, tó jọjú, tó lè fún ọmọ Yorùbá, káwọn ọmọ Yorùbá rí dìmú. And it's only for 4 years or at worst 8 years. At least, let me put it that way, not worse, 8 years kan fi gbádùn ẹ̀. Lẹ́yìn yẹn kọ́, Nàìjíríà ti di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kò dẹ̀ sí tó máa yẹ ẹ́. Àdúrà tẹ́ ẹ̀ mọ̀ bàbá ẹ̀ ni pé kọ́lọ́run jẹ́ kí Tinubu lè kó lè favour yín, kó favour yín, because tó bá kúrò bẹ́ẹ̀ tó parí, bó jẹ́ Ìgbò ló wọ bẹ̀, á favour yín. Ẹ tún wò ní fódìdí ọdún bíi ọdún 16, torí tó bá lọ́dún 8 tiẹ̀, ó tún padà lọ north. Ìyẹn táwọn north gan bá gbà kó lọ sílẹ̀ Ìgbò ni o. Wọ́n á lọ́dún 8, á lọ lẹ̀ Ìgbò, àwọn náà lọ́dún 8, that is 16 years. Ẹ tún ṣe ẹ̀yin ọmọ ẹ bẹ́ẹ̀ ṣe ṣeré, ẹ tún wò fún 16 good years. Then ta ló mọ tó máa ṣẹlẹ̀ gan kó tó di pé daddy wa parí ìjọba ẹ̀? Who knows? Ọmọ Yorùbá, ẹ múra gírí, kò tí ì pẹ́ jù. Mo gbà pé tó kọjá ti kọjá, election ti kọjá, ó ti dé, ó ti lọ, ẹ ti di Ọlọ́run ti gbógo fọlẹ́. Thank God for that. But Yorùbá nation must continue. The agitation must continue. The reclamation of Yorùbá land, a gbọ́dọ̀ continue. Ẹ kò gbọ́dọ̀ parí, kò gbọ́dọ̀ stop. Ìgbòho ní kò ní dáwọ́ dúró until tá a bá gba Yorùbá nation. Akin ọmọ ni, Akíkanjú ọmọ tó ṣe é tẹ̀lé ní Ìgbòho. Ẹ̀yin ọmọ Yorùbá, àdúrà ní kẹ́ máa gbà fún, torí tá a bá ṣe ni lóore, ọpẹ́ là ń dú. Sunny Adé ló kọ lórí. Bá a bá ṣe ni lóore, ọpẹ́ là ń dá o. Mo wá dúpẹ́ tèmi rárá, àrà mo dá, mo wá dúpẹ́ tèmi. Láìpẹ́ láì jìnà, a máa nu àsíá Yorùbá sókè. Àsíá Odùduwà ó ń fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ ló fẹ́. And that will be all for today. Bí mo ṣe lè gbé kalẹ̀ ni mo ti gbé kalẹ̀ yẹn o. I am not here to insult MC Olúọmọ. Àmọ̀ràn ni mo wá fún gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n mi ló jẹ́, kò lè bí mi, and I respect him. Ẹ̀yin kan pè lẹ́ apààyàn, ẹ̀yin kan pè ní èèyàn burúkú, ẹ̀yin kan pè ní tọ̀hún, but èmi mọ̀ wípé ó survive torí pé Ọlọ́run ní tó fẹ́ lò fún mi. Bí Ọlọ́run ṣe ran Sunday ọmọ Adéyẹmọ lọ́wọ́, mo sọ náà, kì í ṣe Ìgbòho ló lágbára jù nínú ogun Mọdákẹ́kẹ́. Òun fúnra ẹ̀ máa ń sọ, àwọn tó ní agbára jù wọ́n yapa nínú ogun ìjà Mọdákẹ́kẹ́ yẹn, tó lè jẹ́ pé àwọn yẹn ṣubú, wọ́n bá ogun yẹn lọ. Ṣùgbọ́n Sunday Ìgbòho survive, ó ṣẹ́gun, ó borí ogun, ó dẹ̀ ráyè lẹ́mìí, ó ròyìn ogun, torí pé kí ni? Ọlọ́run ní tó fẹ́ lò fún mi. Kò pẹ́ jù, ẹ̀yin tẹ́ ti brọ́dà mi MC, ìwọ ló gba ọ̀nà míì, Ìgbòho gba ọ̀nà tiẹ̀. Kò tí ì pẹ́ jù o. Yorùbá Nation yà gbọ́dọ̀ gbà á. Ẹ padà, daddy wa ó ti dàbújá, ẹ jẹ́ kó máa ṣàbújá ẹ lọ. Ẹ̀yin tẹ́ wà lé, tẹ́ gbàgbọ́ ní orílẹ̀-èdè Yorùbá yìí pé ìran Yorùbá tiwa ò gbọ́dọ̀ gbé, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan. Tẹ́mi dẹ̀ mọ̀ dájú pé kò sẹ́ni tó lè dá wàhálà lẹ̀ láàrin Sunday ọmọ Adéyẹmọ. Àwọn tó kàn ja ẹnu, wọn kàn ja ẹnu lásán ni. Wọ́n fẹ́ kán rí wọn wò, wọ́n fẹ́ create, wọ́n need the audience. Òun náà fi ṣe gbogbo dáadáa tó ń ṣe. Bless you all. Ojú òní tì yín. Mom, fóònù tó ń pè sí yẹn gangan ni mò ń fi ṣe program, so I will call you after the program. I'm very sorry. Yeah, sorry for that. So thank you and God bless you, and that will be all for today. Ọmọlúkà is my name. Ẹ̀yin tí Facebook, ó yá, ẹ máa pín bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa like ẹ̀. Ó yá, mo kọjá sọ́dọ̀ YouTube. Ẹ̀yin tí YouTube, ó yá, tó o bá ti subscribe tó dẹ̀ ń wo fídíò, ó yá, bẹ̀rẹ̀ sí ní subscribe bẹ́ẹ̀ yẹn. You may join as our member. Wàá ti ríbi tán kọ join sí níbẹ̀, tẹ join, ó ti di member wa nìyẹn. Pín sí títí ní báyìí náà máa gbà lọ́wọ́ ẹ. Ó yá, subscribe bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ò ná ẹ lówó kan, ò nídàá ti náwó tó bá fẹ́ subscribe. Ẹ jẹ́ káwa náà wọ 20K subscribers. Àṣà mú àti díẹ̀díẹ̀. Ẹ ṣe, ẹ̀yin náà ni. Mo padà sí TikTok. Ó yá náà, ó yá, ẹ fún mi ní love. Ẹ jẹ́ ká wọ 7K like kó tó di pé mo lọ. 7K like ká tó máa lọ 7K. Ó yá, ó yá, èèyàn kọ̀ọ̀kan. I have 33 with me here now. 50-50 èèyàn kọ̀ọ̀kan. Ó yá, 50-50 èèyàn kọ̀ọ̀kan, 50-50 èèyàn kọ̀ọ̀kan. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, 50-50. Thank you and God bless you. Ó yá, ẹ̀yin ti Facebook, ẹ̀yin ti YouTube, ó yá, ó yá, ó yá. Ẹ má gbàgbé o, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bàbá mi Sunday Adébánjọ, that is a topic for another time. God will bless you. We will say it. Ẹ jẹ́ kán parí nǹkan bẹ́ẹ̀. Ẹ rí pé mi ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ election wọn. I am not here for that. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́ kíákíá kí a ti ń lọ, a ti ń lọ, a ti ń lọ, a ti ń lọ. Thank you so much. God bless you. Ẹ̀yin tí a bá fẹ́ contact Ọmọlúkà, ẹ jẹ́ n fi nọ́mbà síbẹ̀. WhatsApp ní o. 07046092484. WhatsApp nìkan ní o. 070, mo ti pín ní ẹ̀ sójú fọ́nrán, 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ó yá, ẹ̀kọ́ ti ní ìbùkún orílẹ̀-èdè wa. Ó yá, ẹ̀yin TikTok, ẹ jẹ́ ẹ fún mi ní tó yá kó wọ 7. Please share it, kó dẹ̀ subscribe. Ẹ̀yin tí YouTube, God bless you.
Kémi dẹ̀ follow ẹ, kó dẹ̀ fún mi ní like yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.